Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwọ pẹ̀lú Buhari. Ìwọ pẹ̀lú Buhari. Ọwọ́ yín ló wà ilé. Wò wá dáadáa, Àkànbí ṣé wọn náà ṣó gbọ́. Olódòdè. Olódòdè. Aláfẹ́nifẹ́re, ìwọ láfẹ́nifẹ́re. Aṣíwájú, aláfẹ́nifẹ́re o, ìwọ láfẹ́nifẹ́re. Sọ fún wọn, jẹ́wọ́, jẹ́wọ́. Aláfẹ́nifẹ́re o, ìwọ láfẹ́nifẹ́re. Ó ṣíwájú, ìwọ láfẹ́nifẹ́re o. Aṣíwájú ìmọ̀ láfẹ́nifẹ́re. Wọ́n á fi jó ẹlẹ́wọ̀n, Àkànbí wọ́n bá lọ gbé. Wọ́n á fi jó ẹlẹ́wọ̀n. Wọ́n bá tẹ̀lé. Wọ́n á fi jó aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún. Wọ́n pa Yíyọ̀dá, ọmọ Àtàlà. Àkànbí wọ́n pa Jísà padà bẹ́, ọmọ ọba Ìjẹ̀bú kéré. Aṣíwájú lódògbòlò kẹrẹ. Ajagun lólòdì ọ̀run. Tó bá ṣe pé tìyẹ, tó bá ṣe pé tìyẹ, lọ́ba ń darí jọ wí. Àpérò ní kún tọwọ́. Ọkọ tí ṣìgìdì bá gbé, àgbẹ̀tì ló máa ń gbé. Ayọ̀ tí ìbàyọ̀ ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Aṣíwájú, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Àkànbí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Ọkọ̀ Olúrẹ̀mí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Òdòdó sọ bẹ́ẹ̀, gómìnà sọ bẹ́ẹ̀, dẹ́pútì sọ bẹ́ẹ̀, ọ̀túnba sọ bẹ́ẹ̀, spíkà sọ bẹ́ẹ̀, bàbá Ìjẹ̀bú, bàbá wa kọ́ni, yèyé, yèyé sọ bẹ́ẹ̀, gbogbo wa ló sọ bẹ́ẹ̀, Amósùn Ìbíkúnlé ló sọ bẹ́ẹ̀, ó ní kọ́lọ́hún dákun má padà lẹ́yìn, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Sọ fún wa, aṣíwájú ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Túndé Balógun ó ní kí n sọ fún ẹ o, Àkànbí ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Rọ̀yìnbọ́tù, Fọláṣadé ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Jùmọ̀kẹ́ Ọkọ̀yà, woman leader, ó ní Àkànbí ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Lẹ́jọ̀kẹ́ ó ní ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Ìwọ ló fún wa Jídé, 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 Jídé ti dé, Jídé, Jídé ti dé, Jídé, ó ti dé, ṣẹ́ẹ̀rí iṣẹ́, ó ti dé, Jídé, Jídé, ló bá tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa. Sanwó-Olú tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa. Ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Ẹ ò lóró. Ìgboro ni ẹ wò ṣẹ́ rí iṣẹ́ wa. Ẹ má fọ̀tẹ̀ ṣe o, ìṣọ́sùn ni orí ni.
Gọ́ọ̀nà Babájídé Ọlọ́wọ́tú ọmọ ta sáàmì Ọbáfẹ́mi ó kí yẹ kó àdúró ti aṣíwájú Àkànbí tí ẹ yàtọ̀ sí ìrẹ́tọ̀ mi o. Olúrẹ̀mí àyàṣíwájú of Lagos ó kí ẹ kí ẹ àyè tí ẹ yàtọ̀ Àkànbí tí ẹ yàtọ̀ aṣíwájú tí ẹ yàtọ̀ Àkànbí tí ẹ yàtọ̀ tí ẹ yàtọ̀ fáwọn elérò kèrò. Aṣíwájú kò ní rẹ̀ Àkànbí ìpọ́nrí ajá. Tó sọ pé kó wá jìyà ṣẹ̀rí kó tọ̀ ọ̀la ẹ̀. Alákọ̀bí ayé orí ẹ̀. Àkànbí ayé orí ẹ̀ ní. Alákọ̀bí ayé orí ẹ̀. Ó ti yá jẹun sókè ṣé wọn náà tó ti rí. Ṣé wọn náà tó ti rí? Ṣé wọn náà tó ti rí? Ṣé wọn náà tó ti rí? Transformer tó taná ọ̀kọ́yà. Àkànní ọ̀kọ́yà. Ọ̀yà Àkànní ọ̀kọ́yà o. Àyà Àkànní ọ̀kọ́yà. Jẹ́rìí tó ọ̀wọ́ ẹ̀. Jẹ́rìí tó Àfọláṣadé. Dọ́kítà Odùmákì ní kí ẹ. Dọ́kítà àyà Yínká ní kí ẹ. Èmi náà kí ẹ Àfọláṣadé. Nàìmọ́tò o. Ó dára lọ́mọ Nàìmọ́tò o. Lẹ́yìn ló fi wù ní mẹ́wàá ò lè sọ. Fọláṣadé ó dára lọ́mọ kò láàbùkù kan. Lẹ́yìn ló fi wù ní mẹ́wàá ò lè sọ. Bọ́kùnrin bá jẹ́ gbajúgbajà, ó yẹ kó bá yà tó dà níyàwó. Nàìmọ́ gbajúmọ̀ lọ́wọ́, ó sì tún ṣòwò àríyàmọ́. Àfọláṣadé ó dùn wò lọ́dẹ̀, ó ṣe bá lé. Aṣọ tó mú lọ sóde níjọ́dún. Bàtà tó ń wọ sẹ́sẹ̀ tó nẹ́nẹ́ pépépépé. Ìwọ ni wọ́n mú lọ sí bàjá lọ fira. Ọ̀tọ̀ níyàwó àgbọ̀kọ̀ létí. Ọ̀tọ̀ níyàwó àgbọ̀kọ̀ lẹ́nu. Abẹ́niwọ̀rọ̀ ká orí bàbá ńlá mi. Bàbá lókè má jẹ́ òyà lọ́dọ̀ gbogbo wa. Fọláṣadé ń bọ́dún bọ́kọ̀. Ó ṣe bàbọ́kọ̀. Ó ń bọ́dún bọ́kọ̀. Ó ṣe bàbọ́kọ̀. Tó bára wa àwọn ọmọ ọkọ ẹ̀. Wọ́n mọ́tò ó ń ṣàpọ́nlé wa. Obìnrin tó bá ń gbọ́kọ̀ dá mọ́ràn kọ́kọ́ ó ṣe là. Nàìmọ̀ ó máa ṣàdúrà fún ẹ. Nàìmọ̀ obìnrin tó bá ń gbọ́kọ̀ dá mọ̀ràn bọ́kọ̀ ó ṣe là. Nàìmọ̀ ó máa ṣàdúrà fún ẹ. Ẹni pé òkú o nílẹ̀ yìí o, yé òní òye, àkóyọyọ ló máa pa. Nàìmọ̀ tún mi, Nàìmọ̀ tún mi, Nàìmọ̀ tún mi, adùn bá mi má tó ṣì olùkọ́ mi. Aya ọkọ yaba rẹ̀ ni pé òkú o nílẹ̀ yìí o, yé òní òye.
Fọláṣadé aya bàbá mi o. Olùkọ́lá, ìyá wa, aya bàbá mi, aya báyìí kọmíṣánná, wàá wọlé mọ́ra ọ̀pọ̀ ṣeun. Fọ́sítẹ́lì gbogbo Nàìjíríà nílùú UK ó ṣe. Mo dúpẹ́ ọlámi Ògúntádé. Aya George bàbá mi. Aya Bàdéṣọlá mi Ògúntádé. Mo dúpẹ́ ọlá máa wọlé mọ́ra bá sùn aya bàbá. Ẹ kú àdúrótì. Ẹ̀rí gánsà àkọ́ní ẹwà o. Mo dúpẹ́ ọlá mi sùn ìjì ó wà o. Mo dúpẹ́. Sọ fún wọn ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá rárá.
Mo dúpẹ́ wọ́n ń péjọ sọ.
Wọ́n péjọrò.
Aya Ògúntádé wọ́n ń péjọ sọ.
Wọ́n péjọrò.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ ló ń péjọ rò. Ẹ̀kọ́ àdúrótì. Afọláṣadé. Transformer tó tọ́nà ọkọ ya o, Ṣadé ló tọ́nà ọkọ ya. Ṣadé ọmọ ní ògbọ́dọ̀ rí ẹfín.
Ọba náà gbọ́dọ̀ rí ẹfín o.
Létí inú.
Ladies and gentlemen, and on that note, we start the countdown. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Happy birthday!
Happy birthday to you. Happy birthday to you, Akànní. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Akànní. Happy birthday
to you.
Akànní Adé, bá mi o. Ìrìn àjò tuntun ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀. Ìrìn àjò tuntun ló bẹ̀rẹ̀ báyìí. Lágbára Ọlọ́run ọba o. Àwọn àtàpẹ́jù ṣe 80, ẹ̀ ṣe 90, ẹ̀ ṣe 100. Wàá mi lágbára Ọlọ́run ọba o. Lágbára Ọlọ́run ọba. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Akànní. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
to you.
Happy birthday to you, Akànní. Happy birthday
to you.
Ẹ̀fọ́rí ayọ̀ pé wọlé. Ọmọ ọlọ́jọ́ bí èmi tàbí Akànní ní Rasaki.
Orí ayọ̀ gbé wọlé.
Àṣọjọ́ rí ẹ̀rọ Àkànní Adé. 88. Ògùn mẹ́rin Àkànní Rasaki ọmọ Fọláṣadé. Bàbí onílé ẹ̀jẹ̀ mi, Àkànní ọkọ̀ yàrá Rasaki ni. Òkè bí ẹ̀sìn ìjì bàbá yá.
Kàfáyà tí wà wà tó. Ìkòdú oríwù Kàfáyà tí wò. Ìkòdú oríwù Kàfáyà tí wò. Ó wá Kàfáyà tí wò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.